Mi ì dárúkọ church kankan. Wọ́n tó bá mọ̀ pé kinní kan, èmi ò bá ṣọ́ọ̀ṣì kankan jẹ́, èmi ni mò ń sọ. Àwọn tẹ́ ẹ pè ní àwọn Mother Celestial, mo dìídì rí kan níwájú pẹpẹ ní hóhò tó gbé ipa sórí. Mo ti sọ vision yẹn fún yín, ìhòhò nínú ẹ̀mí. Mo tún wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé ganan jáwé pé Holy Michael kó wá ló dá wa láì. Àjẹ́ ń lọ sí chọ́ọ̀chì torí pé ẹyẹ ẹlẹ́yẹ ń jẹ sanra, àwọn náà lóògùn, àwọn náà ń lọ fún protection. Ìtàn dẹ̀ ń ṣe ní chọ́ọ̀chì yẹn ni wípé ṣé ní gbogbo àdúrà tẹ̀ ń gbà, àwọn ni wọ́n ń kó sí ọ̀dọ̀ ara wọn. Tó máa ń sọ pé èmi aṣàdúrà jẹ́. Àyà mi kọ́kọ́ jágbà, mo kọ́kọ́ kó gbogbo wòlíì àmúrèdúlù, gbogbo ẹ̀, mo bá kó gbogbo ẹ̀ dànù. Mo ní ìlọ ṣọ́ọ̀ṣì, mo ní ikú yẹ gan tiẹ̀ tí wàá yá gẹ̀ẹ́sì ń lọ báyìí. Ọlọ́run dáhùn bí ẹni tó lọ́ọ́ fi dá mi ló, èmi ń ro tèèyàn níbi, kò sí tó kàn mí. Owó tí ń fi ṣe oògùn ọ̀kà sí yẹn mọ̀ ń fi ra sìgá ni, kò sí tó kàn mí pẹ̀lú tiẹ̀. Bó o bá fọwọ́ kékeré gbá ńlá, máa fún ẹ ló ọ̀rọ̀ ẹnu mi gan ju kí n ṣoògùn sí ọ lọ. Èmi gan mọ̀ pé mi ò dáa. Wọ́n ní ìjàpá ẹ̀yìn ẹ̀rí gbákúgbàkú, ó ní wọn ò wọnú òun. Ní àsìkò tí mi wà lọ ṣọ́ọ̀ṣì mọ́, lógún bá tún pọ̀, ogun mọ́ lè sùn lóru, ogun bíi ká rọwọ́ kó mọ sí ni nígbẹ́rẹ́ ká má mẹ́ni tí ń sìn, ogun tí ń gbọ́dọ̀ fojú rí mọ̀lẹ́ tó wà nínú ọ̀fọ̀ láì jẹ́ pé èèyàn kó sí mi lọ́wọ́. Meanwhile, àwọn olùlọ́yìn náà tó máa pẹ́ àtúrí ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀ wá nì. Mo ní ẹ má lówó kọ́ ní wá ṣọ́ọ̀ṣì, ìgbà tí yí. Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run, àdìtú ó ní ọ̀rọ̀ Ọlọ́run, kò sẹ́ni kankan tó lè mọ̀. Nígbà jẹ́ pé tá a bá kó pásítọ̀ 100 sílẹ̀, 95 wọ́n ti lọ gbàgbára lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Àwọn àjẹ́ tó ń wá ṣọ́ọ̀ṣì yẹn gangan ló ń fún lágbára. Ìgẹ́mọ tó rì mọ́nú ṣọ́ọ̀ṣì gan, ó wá gbàdúrà títí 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 tí ó wá dà ìpọ́ Ọlọ́run ò sí. Kò ní forúkọ Ọlọ́run ẹni tá a bá wí fún ọba jẹ́ kó gbọ́. Churches dey cause so many damages in so many people's life. Ẹ kàn rí pé pásítọ̀ yìí ń lo jet, òun já Lexus, ìwọ sì nìyí ìró bàbúbàmù. Mo ní ilé ìjọsìn tó bá ti ń lọ, mo fún ẹ lọ́dún má jẹ́ ká ṣoṣù 6 torí Ọlọ́run ò ṣe dictate fún fọ́dún kan tó bá rí ìyípadà. Ọmọ bẹ́sẹ̀ sọ̀rọ̀ alẹ́lẹ́ pásítọ̀ ẹ̀dẹ̀ ń dá nínú àwọn pásítọ̀ tó wá ra mọ́tò tó wọ́n ra bọ̀gìnì bọ̀gìnì, wọ́n sì mọ̀ pé attendant ni ẹ́, o lè ṣe kó má lọ ṣọ́ọ̀ṣì, àmọ́ ìró bàbá ọ̀kadà lọ. Ǹjẹ́ wọ́n dìdí pé ẹ gbowó àti bá yín rí ṣọ́ọ̀ṣì àti bá yín rí ṣọ́ọ̀bù ẹ lọ tajà, nítorí yín ò ti pé nìyẹn. Mi ì máa lọ o, mi ti gbàdúrà gan mọ́. Gbogbo bá dójú ogun tó bá ti gbàdúrà tó bá tẹ̀yẹ̀ kan ò ní gbàdúrà bó kàn sùn ní ó sanra ó sùn. Ló ń ṣe dà gbogbo padà ní ìlọ́po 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 láìsí olùrànlọ́wọ́ ẹyọ kan ṣoṣo. Ẹ̀yin pásítọ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ àdìtú yẹn fún mi. Ẹ̀yin pásítọ̀, mo fẹ́ kí ẹ sọ àdìtú yẹn fún mi, kẹ́ ẹ má parọ́. Nígbà mo takú pé mi ò lọ mọ́sẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn bá ń lọ ṣọ́ọ̀ṣì sí òwà lówó lọ́wọ́, ẹ̀yìn láyé ẹ o. Ẹ káwọn tó ń jókòó síwájú, àwọn tó ń páàkì káà lẹ́mọ̀ gbọ́ bọ́dà máa mú wọn, ẹ jókòó síbí, church warden, ẹbí warden ní nǹkan náà wọ́n tó wà lówó ẹ̀yìn pátápátá ni. Tó bá lọ fẹ́ rí daddy gan in the Lord, tó kó lówó ò lè rí wọn á ní kẹ́ lọ bá assistant pastor. Ìtí ò yé mi nípa Nigeria government, I know it. I get my information. Esabod is Aso Rock. Mo máa ń sọ fún yín, Aso Rock is Esabod. Àwọn churches àtàwọn ọba, àwọn ló ń kó nǹkan Nàìjíríà jáde. Àwọn ni wọ́n ń lò. Ibẹ̀ kúkú máa ń rí gbogbo wọn lọ́dọ̀ àwọn olóṣèlú abẹ́ kí n rí wọn ni. Tóbìnrin tóbìnrin wọn ẹ̀ kí n rí wọn ni. Nígbà tẹ́lẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì sí ṣọ́ọ̀ṣì, owó tẹ́ ẹ dá, pásọ̀ yín ò lówó lọ́wọ́. Èmi náà dá ṣọ́ọ̀ṣì lẹ́nu ìsìn, wọ́n ní mò ń ṣe mírèkù. Ẹ mọ̀ pé nǹkan kan tó fi ń jẹ yín, ẹ mọ̀ tó fi ń jẹ yín. Magazobo barahanda bóyá bàbá. Ọdúnládé ó gùdù ní èdè sísọ tó bá ń ṣe fíìmù aládùá. Practice make perfect. Á léde wèrè. Ẹ wọ́n á kówó jọ, wọ́n á kọ́ ṣọ́ọ̀ṣì. Kí tí wọ́n fi kọ́ ọmọ tálákà síbẹ̀? Ọ̀rọ̀ yín ò ṣojú lásán, wọ́n ti lò yín. Wọ́n ti lò yín, wọ́n ti dẹ̀yìn mọ́lẹ̀ ni. Especially obìnrin tó ní church. Alágbára ni. Kò sí ní tẹ́ẹ̀fì mi ṣe. Bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ rádán mi wò yín yọ yín bá yé yín jẹ́. Ó sì sọ fún mi pé ẹja lẹja ń jẹ sanra. Why tí olóṣèlú àti pastor, lady pastor, ọkùnrin pastor àtàwọn ọba tó máa ti ń ṣe ṣíṣe àwọn lè máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀ olóṣèlú ṣe nǹkan kan, ẹ bá àwọn pastor yẹn bẹ̀, tóbìnrin tóbìnrin ni ẹ bá àwọn ọba yẹn bẹ̀. Kí ló dé àwọn bàbá tó ti jọba tipẹ́tipẹ́ ò ṣe kí ń sí bẹ̀? Wọ́n wá ń fi Nàìjíríà sínú gbèsè ní ojoojúmọ́. Ṣé àbúkọ́ wọn ò gbé cocaine mọ́? Ṣé wọ́n ṣì ń gbé cocaine ṣá? Àwọn ò gbé cocaine mọ́. Owó ni wọ́n ń traffic ní ìsìn. Ẹ wo orú ọba Lámídì Adéyẹmí, I will continue to say it. Mo sọ nígbà tó wà nílé ayé, kò kàn dá mi lónìí, mo expect kò gbé mi lọ kóòtù. Ṣé pé a kàn sọ pé ó kọ́ ọmọ kéékèèké? Ṣé ẹ rí i pé gbogbo wọn pátápátá wọn máa ń travel, wọ́n ń fi wọ́n kó nǹkan jáde. Wọ́n fi gbogbo wọn, wọ́n fi wọ́n ṣe kí ni? Wọ́n fi wọ́n kó traffic ni. Èlùbọ́ tí ò tí ì tó ẹ̀yìn jẹ, ìrẹsì tí ò tí ì tó ẹ̀yìn jẹ. Nǹkan kan ni mo máa ń béèrè wọ ara mi pé ṣáwọn olóṣèlú yìí máa ń wa mọ́tò láàrin títí ṣá? Ṣé mọ̀ kéèyàn máa wa mọ́tò lọ́rọ́ nínú ìgboro? Ṣé wọ́n rí condition táwọn ọmọ ìlú wọn wà? Ṣé wọ́n rí condition tí wọ́n wà tí mi tí ó ti gbé certificate títí tí ó ti rìn táṣọ ó ti ṣá? Ṣé wọ́n rí wọn yín ṣá? Ipá àti délé ti pẹ́, wọ́n ti lé mi gbọ́dọ̀ wà Nàìjíríà. Wọ́n ti láwọn ó pa mí jọba wá Nàìjíríà. Níjọ́ tí erin sì gbójú tó gbọ́jọ́ ọkú ẹ̀ ló yẹ rí. Wọ́n ẹ̀ lè ní má wà Nàìjíríà, olórí burúkú ní níjọ́ tẹ bá ti ní I love Nigeria. I was born in Nigeria. I can only come to Nigeria with Nigeria Airways. Tẹ́ ẹ̀ bá ti ní Nigeria Airways, èmi ò lè wọ foreign KLM wà Nàìjíríà. Kí ló dé? Oúnjẹ òyìnbó wọn máa serve wa. Láyé Nigeria Airways, wọ́n ṣe ṣáàmà làwọn ọmọ ṣe gbogbo ẹ̀. Bí ẹ bá ti ní plane ní Nigeria Airways, bí yẹ sábàdù ó wà bí ó wà, ẹjẹ́ ó dìgbà yẹn. Ìmọ̀ bọ̀ wá lù mí, ìmọ̀ wọ Turkey Airline, ìmọ̀ wọ kẹ́ Virgin, Nigeria Airways lèmi fẹ́ wọ̀. Ẹ̀yin ẹ fi ìbínú kẹ́ ẹ rí sọ̀rẹ́ẹ̀tì, ẹ gbé Nàìjíríà plane jáde, bí ẹ̀ ní rí mi ń lé. A sì fẹ́ lura wa pàtí má dé ìmọ̀ náà yín ni. Ìmọ̀ pé yín ń jáde. Ọ̀nà tí àdúrà tèmi fi gbà, do it yourself wọn ni. Ìjọ tó bá ti believe pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ bó ṣe kọ́ ni o, ìjọ yẹn láyé ẹ ti dára. Ìjọ tó bá ti mú believe kò níbi etí ẹ páyé ló ń ṣe ẹ, ìjọ yẹn láyé ẹ ti dára. Táwọn èèyàn bá pè mí gan pé wà màmá ayé ń yà wọ́n lẹ́nu, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yá ẹ, àwọn tẹ́ máa ń pè mí kí máa ní báwo lẹ ṣe believe ayé ló ń yọ yín lẹ́nu. Don't get me wrong, mi sọ fún pé kò sàyè. Tó o bá ti gí pé wọ́n rí ìgbà náà ní ayé ń ṣe ọ́ nílé bàbá rẹ, nílé ìyá rẹ, ó dẹ̀ ti accept ẹ̀ sínú ọ̀rẹ́ ẹ̀, sínú skull ẹ̀, ayé orun tó bá máa sùn níjọ́ yẹn àlàkàlà ló là. Very simple thing. Why will you be reminding me káyé ń ṣe mí?
Why will you be reminding me pé ogun lé bàbá ń ṣe mí? It's normal. Àti inú oyún wọn ti ń ṣe Jésù. Ńgbà máa rí àti nǹkan ti dúró sí lára, wọ́n ti ní pé kán lọ pa toyún toyún tán ní kó gbóyún sá. Ìjọ tán tí wọ́n ti lóyún èmi náà, wọ́n ti ń sàsí mi. Kí wá ní kinní kan wọ́n máa sàsí mi tí máa fi kú, wọ́n máa sàsí ẹ tó máa fi kú ni. Pásọ̀ mélòó ló ti bẹ ṣẹ́gun ayé láti yọ? Ogun ayé ẹ̀ tó ló lé ẹ kiri yẹn, ta ló bẹ ṣẹ́gun rẹ̀? Kò sẹ́ni kankan tó lè ṣẹ́gun rẹ̀. Time and tide ní gbogbo nǹkan láyé. Ọlọ́run sọ pé àsìkò tí Ọlọ́run ó kéré oko gbogbo bí mo ṣe ń ṣe wàhálà tí mi lò lùrànlọ́wọ́ láti kékeré. Ọlọ́run sọ pé àsìkò mi ti tó ni. Àmọ́ àsìkò ló ń dààmú èmi àti ẹ̀ o. Àìmọ̀ àsìkò ni o. Wọ́n wà lọ tẹ́rí síbi tí wọ́n ti bo ògo rẹ̀ jẹ́. Ìwọ gan lè gbàdúrà fúnra rẹ pé kógun ó ṣẹ́ fún ọ. Kí ló kàn ẹ́ pẹ̀lú ogun tó ń lé ọ? Èké yẹn sọ pé ó dàbí ọ̀tìgbà tí mo sọ ẹ má ríran sí mi mọ́, kí àwọn ọmọ ewé ń gbà mí wá pé àmọ́ àwọn lálàá kan mo nígbà tẹ́ ẹ lálàá ẹ mọ́ tí ì sọ ṣé ẹ gbàdúrà. Mi wà interested. I'm not interested. Bí wọ́n bá wá sọ pé ogun lè bàbá ẹ̀ ń ṣe kó lọ wẹ̀wé odò tí ilé ìyá gan ti ń ṣe rìhásà lọ́wọ́, ogun mélòó ló fẹ́ ṣe? Títí ilé bàbá tó bá tún wá ṣẹ́ tán tó wá lọ bìkan pé yìí bẹ́ẹ̀ ní tilé ìyá ó ń gbógun tí ọ́ tàdúgbò nǹkan, ogun mélòó ló fẹ́ ṣe? Ta ló lógun? Ọlọ́run ló lógun. Ẹnìkan kò lè ṣẹ́gun ayé rẹ, Ọlọ́run ló lógun. Bó o bá dé bógun ayé rẹ kú, ò ní bá kú. Ah, mo mọ̀ jagun láyé yìí o, mo ṣe ń jà lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wò bọ́n ṣe máa ń ṣépè fún mi lórí social media tí wọ́n ti gbẹ́ bọ́, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, kó dọ́dọ̀ mi, kò dọ́dọ̀ mọ̀ mí, mi ì lè rí because I don't believe in it. Wọ́n ní mi ò bá ti yẹ jẹ́ o, má bà tèmi jẹ́. O lè believe in it ká pé wọn náà o fẹ́ pa ẹnìkan, wọ́n á rí wọn náà pa ẹni yára lògùn ń gbé. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹnìkan wà níbi iṣẹ́ ní ìsinyìí, ó lọ ṣe túnà sí ẹ pé kán sáàkẹ̀, kán sáàkẹ̀, wọ́n á sáàkì wọn náà. There's a law of karma in everything. Kí ló dé táwọn pásọ̀ máa ń sọ mọ́ ẹ pé ẹnìkan wà láàrin wa, ó ti ń lé kínní títí títí ó nọ́mà, ó ń lé náà nìyẹn? Kí wàá ní problem ẹ tó bá ń lé ó dẹ̀ bá lé bá. Ẹ táwọn tó fi ń kàjọ yín pẹ̀lú prophecy orí burúkú tó ń ṣe nìyẹn. Ah, mama, let me tell you about prophecy. I'm a prophetess. Tí n bá fẹ́ ríran sí ẹ, lọ straight kó sọ pé official Basunu stepmother tó ń jẹ́ Àdìjá tó tẹ́rẹ́ báyìí, irú iṣẹ́ tó yẹ kẹ́ máa gbà ká máa sọ pé ẹnìkan ń ṣe yín kò ní dáa fún ẹ. Kí látàlẹ́ ẹni tó ń ṣe ẹnìkan ń ṣe yàn, wọ́n ń ṣe mí gan lọ́wọ́lọ́wọ́, bóyá wọ́n korí mi lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan náà lè ṣe yàn, àbí dídìrín ni tó ló ń gbò ló ń ṣe yàn ní, àbí yájá ló ń ṣe yàn, ẹnìkan ní ń ṣe yàn. Èdè ètò tó máa ń sọ fún yín wípé wọ́n rí yín nínú ilé owó, ẹ kọ́lé rẹpẹtẹ. Daddy, irọ́ ni psychology ẹ̀kọ́ ẹ̀sán wọn fún yín. Ó fẹ́ mọ̀ bóyá àwọn tó máa rówó gbà lọ́wọ́ yín ni. Ó kì í ní ìsìn, mo ti kọ́lé, mo ti ra lé ní ìsìn, wọ́n á lọ síbẹ̀ kan kí n kólẹ̀ kọ́ adé pa, màmá olówó la ṣe yín o, a rí yín nínú ilé ńlá, kí wọ́n máa ní àwògó ní fọ́lọ́ Ọlọ́run ṣe díẹ̀ fún mi. Wọ́n fẹ́ fi mọ iye tán gbà lọ́wọ́ yín. Kí tó fi rí i pé ilé kan ní mo rà, àbẹ́yọ kan mo rà, bí mo ṣe ń kọ́lé lọ. You see what we call prophecy. Yes, yes, yes ago during Oshoffa. Yes, yes ago during Babalola. Wọ́n máa ń dárúkọ ni. Wọ́n máa ń dárúkọ ni pé ẹ fẹ́ lọ oríta mẹ́rin lé ní ẹ mọ́ lọ. Kí ni ìtumọ̀ ẹ fẹ́ lọ ibì kan? Ibì kan náà kọ́ ló fẹ́ lọ ni. Kí ló dé? Why you falling for their gimmicks? Òun wojú Ọlọ́run fọmọ, for example, ẹ̀ tó ń wúru prophecy yìí o. A rí wọn lórí Facebook, mo kàn máa ń fọ́ lẹ́rùn torí mi ò ń ṣiṣẹ́ pásítọ̀. Ẹni tí ó gbọ̀n tí orí nígbà tí Ọlọ́run kó tó dá wa, ó lóun fún wa ní tẹ́ bá mọ impact ewé àtegbò ni, ẹ ní mọ̀ dààmú ara yín lọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run rán yín ṣọ́ọ̀ṣì, kò rán yín ní mosque. Ó dé ewé àtegbò, ó ní mo wá dọ́mi ènìyàn, ó ní ẹ máa lo gbogbo kíní fún jíjẹ àti fún mímu àti fún lílo ara yín, kò ní kẹ́ fi ṣe kà. Ó ní ọjọ́ keje òun dẹ̀ sinmi. Yá lọ ń disturb ẹ̀ tá ń pariwo lórí kan jẹ́ nígbà tó lóun fún yín nìkan. Pásọ̀ yìí dẹ̀ ń lo nǹkan yìí fún ẹ, ó wá ń wojú Ọlọ́run fọmọ, ó wọ́ dìde.
Ọ̀rẹ́ ẹ̀ ní jẹ́ kí n mọ ìdílé bàbá kan àbí kò kàn tìtì tẹ̀tì bàbá kan. Wọ́n á kọrin tán, wọ́n ní pé zaga zobo zobo zara handa. Ọmọ sì yí yín ká o. Sọ pé òun ojú Ọlọ́run tí ì bímọ. Wait of ń gẹ̀tì yín mò ń sọ o. Ìyá wa, ọmọ yí yín ká o. Mo ń wojú Ọlọ́run fọmọ ni. Ó wọlá chance ni. Wọ́n ń fi question béèrè question lọ́wọ́ yín, ẹrù bí wọ́n ríran. Ìyá wa, ẹ máa bí ọmọkùnrin kan, ó máa lókìkí gan. Obìnrin nìkan mo yẹ ṣe bí, kí ló jẹ́ òfin mọ̀ pé obìnrin nìkan ló bí? Kí ló tí ò mọ̀ pé obìnrin nìkan ló bí? Ẹgbẹ́ tó máa fẹ́ wá gbowó lọ́wọ́ yín, ẹ pàdé aláàánú kan yóò ta yín lọ́rẹ. Bọ́tẹ́ ẹ lo nǹkan kẹ́kẹ́ ẹ ní lára díẹ̀ tẹ́ ẹ níyẹn, ẹ fi béèrè lọ́wọ́ Ọlọ́run káláàánú yẹn kó tètè fojú wọn. Owó tó yẹ kó fi ra búrẹ́dì. Ọlọ́run, last kìíní mi mo fi lẹ̀ yìí o. White tó jẹ́ pélé Áfíríkà ní churches. White ọlọ́pàá ń gbéyàwó boys tí wọ́n gbá wọn pastor. Àwọn gbogbo churches wọn ń kówó Nàìjíríà sí nísìn. Another secret mo tún blow fún yín. Churches ni wọ́n kó gbogbo àwọn, wọ́n hábọ̀ gbogbo owó Nàìjíríà sí nísìn. Because ẹ mọ reason tó fi ń lò wọ́n fún money trafficking. Láyé àtijọ́ transfer easy, but the money laundering ti wà. So àwọn ọmọ Igbo tẹ máa ń rí tó máa ń gbé gbá náà yàtọ̀ ọmọ Yorùbá, money trafficking gbogbo wọn ṣe, wọ́n máa wrap ẹ̀ bí igbó, bí drugs tó ń gbé kọjá. Ah, arákùnrin, Ọlọ́run ẹ gbógo wá o, gbogbo wa kọ́ la gbógo wá, kí ló fòṣì gan? Ṣùgbọ́n tó wà ní Bíbélì ló lówó ni. Ìgbà bọ̀tọ̀ náà sọ pé bí ò ní pa wá. Àgàgà kí gbogbo yín pọ̀ ní ṣọ́ọ̀ṣì kí báyìí pé one person is here. Ah, wake up my people. Why tí pásítọ̀ ṣe mú one person jáde láàrin gbogbo yín tẹ́ wà ń bẹ̀? And one person is here. He's going for visa this week. If you are the person, come forward. Àwọn tó máa ń jáde máa ń tó mélòó, wọ́n lè tọ̀ 100. Wọ́n máa sáré lọ gírígírí. Èmi ní èmi ní èmi àlórí yín ti yí. Obìnrin kan wojú Ọlọ́run fọmọ nínú gbogbo àwọn táwọn tẹ́ wà nínú ìpéjọ yìí. Olúwa sọ pé inú oṣù yìí ó máa bímọ tẹ́ pé wọ́n ni. Obìnrin kan ló wí o, èèyàn mélòó ló máa jáde? Ọmọ gbọ́ girigiri, ẹlòmíì ò ní mú gélé girigiri. Ẹ̀sìn wọ́n kó yín lẹ́rú pẹ̀lú ẹ̀sìn ẹrú burúkú. Òyìnbó mọ̀ pé ẹgọ̀ ló ṣe kó yín lẹ́rú. Kí ló dé tí pásítọ̀ ò ṣe sọ pé kì í sọ pé ẹnìkan tó ń wojú Ọlọ́run, kí ló dé tí ẹ̀mí ò gbé lọ bẹ́ẹ̀ ẹnìkan yẹn kó fà jáde pé arábìnrin wáyé tó pé ẹnìkan wà láàrin wa. Ẹ̀kan sọ pé ẹnìkan fẹ́ lọ lu òyìnbó. Ọlọ́run ní ẹnìkan fẹ́ lọ lu òyìnbó, Ọlọ́run lòun ti gbé pléènì tí ó wọ̀ lọ sílẹ̀, ẹni yẹn ó gbọ́dọ̀ jáde ká gbàdúrà fún. Àgbẹ̀ gan ó jáde, ẹni tó ń tomi ó jáde, ibo ó jáde. Irú prọfẹ́sì wo ni? Ṣé wọ́n ṣe rí prọfẹ́sì nínú ìwé mímọ́ ni? Alẹ́bí wà nílùú, ìyàn wà nílùú, gbogbo ilẹ̀ bíi hectares tẹ fi ń kọ́ ṣọ́ọ̀ṣì tó yẹ kẹ́ ẹ ralẹ̀ kẹ́ ẹ kọ́ bottling company tó ti ń ṣe ke omi káwọn èèyàn ò lè ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣì ni.